Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbẹ̀yìn olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú dédé wòyí. Ẹ má bínú pé ó ṣàárọ̀. And tẹ bá rí mi mo ṣe ń sọ̀rọ̀, ẹ rí pé mi ò mo strong. But mo ní láti wá ṣe kíní kíákíá. Ṣé rí ẹ̀yin dúdú, ẹ̀yin African people, especially Nigerians, ẹ ní reading culture, ẹ ní listening skills. Communication and your interpersonal and communication skills and ó wà woeful. Your listening skills zero ni. Ẹ kì í farabalẹ̀. Bó ṣe rẹ̀ mí tó lánàá, mo ti sanwó film A Tribe Called Judah Fúnkẹ́ láti jẹta. But bó ṣe rẹ̀ mí tó, mi fẹ́ kówó yẹn waste, mo lọ lálẹ́ àná. Pẹ̀lú bí mo ṣe dé, torí pé mo appreciate work of art, mo láti wá ṣe nǹkan lórí ẹ̀. In tí mò ń sọ, bí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, suspense wà ń bẹ̀. I'm art student ni mí. Literary studies mo ṣe jáde, English and literary studies mo ṣe jáde ní first degree. Kẹ́ jẹ́ kó rí yín pé ẹ rí pé mo ara mo strong, ẹ rí bí mo ṣe ń sọ̀rọ̀ ni mo ṣe jáde ní university. So tí n bá mọ bí mo ṣe lè keep àwọn put àwọn èèyàn suspense, then orí mi ò pé. Tẹ́ bá rí bí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, suspense wà ń bẹ̀, sarcasm wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ kí ń kàwé, tẹ́ ẹ̀ kí ń listen, ẹ kọ̀ tí ẹ bá ti gbọ́, ẹ bá ti play nǹkan báyìí, tẹ́ ti gbọ́ beginning, ẹ ti ń judge, ẹ ti ń make comment, ẹ ti ń judge. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ nǹkan tí mo sọ tán. Àwọn kan ní, "Why are you condemning her?" Because ẹni tó bá ti sọ pé, "Why are you condemning Fúnkẹ́ Akíndélé?" that means pé ẹ gbọ́ kinní yẹn dáadáa. Mo dẹ̀ post kinní yẹn, kò tí ì pé 5 hours. Àwọn tó rí wọn pé n tó jẹ́ kí kinní yẹn káwọn èèyàn ti wò ó tó pọ̀ bẹ́ẹ̀ yẹn ni wípé suspense, sarcasm tí mo lò láti lẹ̀. Ká ní mo jẹ́ kẹ́ mọ ibi tí mò ń lọ láti ilẹ̀ ni, ẹ ẹ̀ ní farabalẹ̀ gbọ́. Bí mo ṣe bẹ̀rẹ̀ yẹn ló jẹ́ kẹ́lòmíì kó dìídì gbọ́. Òun ló jẹ́ kẹ́lòmíì dìídì gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ẹ̀ ní listen, ẹ ẹ̀ ní listening skills, ẹ ẹ̀ ní communication and interpersonal skills, ẹ ẹ̀ ní. Ẹ ti máa jump, ẹ ti máa jump into conclusion from just the very beginning. Ẹ ẹ̀ ní farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ nǹkan téèyàn ń sọ. Ẹ ti bẹ̀rẹ̀ sí ní sọ. Ẹ ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ti ń criticize from the beginning yẹn shows that ẹ ẹ̀ gbọ́ kinní yẹn, farabalẹ̀ gbọ́ nǹkan tí mo sọ nípa Fúnkẹ́ Akíndélé. Ẹ lọ máa kàwé, ẹ try láti máa lọ listen. Ẹ má máa kàn máa kẹ́kọ̀ọ́ gbọ́ nǹkan gbùrù kẹ́ ti jump without even watching, without listening to kinní. Mi ìṣẹ̀ṣẹ̀ èmi ò, I'm not very good láti máa wo film, but mo kàn decide láti lọ, in fact, láti lọ wo fíìmù yẹn ni. Nígbà tí mo dẹ̀ dé, mo appreciate work of art, mo appreciate everything about that film. Ẹni tẹ́ bá mọra yín ní abiamọ, tí mo dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ kí àwọn ọmọ yín ṣe rere, tí mo dẹ̀ mọ̀ pé àwọn ọmọ yín máa ṣe rere, in tí mo sọ nípa Fúnkẹ́ Akíndélé àti fíìmù yẹn, ẹ lọ máa share ẹ̀, ẹ jẹ́ kó lọ káàkiri, ẹ jẹ́ kélé náà lọ káàkiri, káwọn èèyàn lọ watch fíìmù yẹn. Abiamọ ni mí, mo lọ́mọ obìnrin, mo dẹ̀ fẹ́ kọ́mọ mi ṣe rere. Mo dẹ̀ appreciate wípé ọpọlọ tí Fúnkẹ́ Akíndélé fi gbé ọkìnní yẹn kalẹ̀, òun ni mo appreciate pé mi ò wo film kó shock mi bẹ́ẹ̀ yẹn, kó keep me in suspense. Most of Nigerian films, between before man and God, tí n bá ti ń wò, mo máa ń predict. Ó pẹ̀lú nǹkan táwọn ọmọ mi ò ṣe like ẹ̀. Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ fíìmù yẹn báyìí, mo máa predict fíìmù yẹn from the beginning to the end. Mo máa predict fíìmù yẹn. Most Nigerian films tí mo máa ń wò, mo máa predict ẹ̀ from the beginning to the end. A Tribe of Judah happens to be one of those films tó jẹ́ wípé mo ó ní suspense. Gbogbo prediction mi kò gbà. Suspense ẹ̀ bad. Mi ò wá ojú rẹ Fúnkẹ́ Akíndélé. I don't even want to be her friend, and neither mo fẹ́ jẹ́ enemy ẹ̀. Kẹ́ má ní ó ń gbé mọ́ra, àbúrò ló jẹ́ sí mi, sọ kò ń gbé mọ́ra yẹn. Mo appreciate iṣẹ́ tó ṣe ni. Mo dẹ̀ ní ọmọbìnrin, èmi náà fẹ́ káwọn ọmọbìnrin mi ṣàṣeyọrí, mo fẹ́ kọ́ ọmọkùnrin mi náà ṣàṣeyọrí. Ìwọ tó bá fẹ́ kọ́mọ ẹ̀ ṣàṣeyọrí, tí mo dẹ̀ mọ̀ pé ọmọ yín máa ṣàṣeyọrí, àdáwọ́lé ẹ̀ máa yọrí sáyọ̀, ẹ bá ẹ mọ̀ pé mi kì í ní kẹ́ ṣe ẹ̀ show, ẹ ṣe ẹ̀ show yìí kí àwọn tí wọn ò tí wo A Tribe Called Judah kán lè lọ wò ó.
Àwọn tí wọ́n fẹ́ tó fẹ́ get into acting, àwọn tó fẹ́ get into writing, àwọn tó fẹ́ get into production, it is a very good material for you to learn from. It's a good one for you to learn from. If you want to start writing script, if you want to start producing film, if you want to start acting, it's a very good, A Tribe Called Judah is a very good material to learn from. Ẹ ṣe ẹ jẹ́ káwọn èèyàn kan gbọ́. Ó ti wà ní London tó bá fẹ́ lọ wò ó. Ó ti wà ní London tó bá fẹ́ lọ. Literature student ni mí, so I know what I'm talking about. When I see a very good work of art, nobody will tell me kí tó mọ̀ pé ilé wọn ṣe dáadáa. So tó bá fẹ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ art, ẹ̀yin tẹ́ bá fẹ́ kọ film, tẹ́ bá fẹ́ delve into production, that A Tribe Called Judah, ó gbé gbogbo nǹkan tó o need láti become a great writer nínú. Ó gbé gbogbo nǹkan tó o need láti become a great producer nínú ó sínú. Ó gbé gbogbo nǹkan tó o need láti become a good actor nínú. I'm telling you, I am not just eulogizing that film or Funke. Mo appreciate work of art ni, good material ni. If you know, gbogbo ẹ̀yin ìyá tẹ́ ẹ ti bí ọmọ obìnrin, ọmọkùnrin, ẹ ṣe àṣọ yìí. Ẹ̀yin èèyàn, ẹ lọ wo A Tribe, ẹ wo ìpolówó tí Fúnkẹ́ ò sanwó fún ni mò ń ṣe yìí. Mo dẹ̀ máa máa ṣe lọ ni, nítorí tọmọ èèyàn bá ṣe nǹkan dáadáa, téèyàn bá ṣe nǹkan dáadáa, ó yẹ kéèyàn appreciate ẹ̀. Bóníre yọ̀ kíre lè kàn ẹ́. 1 billion tó fún yẹn wà láì, ó kéré sí nǹkan tó yẹ kí iṣẹ́ yẹn generate. Ó kéré sí nǹkan tó iṣẹ́ tó yẹ kí iṣẹ́ yẹn generate ni mo ṣe ń sọ pé ẹ túbọ̀ lọ wò ó, ẹ lọ wò ó dáadáa kó máa grow sí i. Aláwọn èèyàn, àwọn kọ̀lé, àwọn kan ti gbé iṣẹ́ wá nínú wọn sí bíbáyìí. Olódùmarè ń gbọ́ tí bá nǹkan tí mò ń sọ yìí, tí bá ń parọ́, Ọlọ́run ṣe ìdájọ́ mi, ṣe ìdájọ́ mi ní kíákíá. Tó bá jẹ́ pé nǹkan tí mò ń sọ yìí mo fi ń parọ́ ni. Nínú wọn ti gbéṣẹ́ wá síbí. Èmi àti colleague mi tá a jọ lọ fún ẹ, Làfúnkì tí gbogbo yín mọ̀ ní fún Làfúnkì onípẹ́pẹ́yẹ sọnù, lájọ lọ wo fíìmù yẹn. Àpòṣe bọ́ta ni, and so many other people ló pòṣe bọ́ta nínú wọn. A lè parí fíìmù yẹn, àwòṣe bọ́ta ni. A lè parí fíìmù yẹn because the setting, the theme kọ́ àti ẹ̀ mọ̀ nǹkan tí fíìmù yẹn dá lé lórí. Àkànṣe àkọ́rí pé wọ́n kàn ń ṣe oríṣiríṣi ni nínú àwọn colleague tó gbé. Ẹ mọ̀ pé àwọn fíìmù pọ̀ tó gbé wá ní last year, but mi ò ní dárúkọ a particular one tó ń wá síbí báyìí. Èmi àti àwọn tájọ lọ àti so many other people tá à ń rí wọ́n work out of the hall ni. This film Fúnkẹ́ yìí, ó wà intoxicating. Film A Tribe Called Judah yẹn, ó wà intoxicating. Ó lè bẹ̀rẹ̀ kò, in fact, kò fún ẹni tí ó jẹ́ family friend tó wá bá wa nígbà tí wọ́n ń pè mí gan, tí mò ń pick call lẹ́gbẹ̀ẹ́ ọmọ mi. Ọmọ mi ní, "No, no, no, no," because mo wípé kí n concentrate, mo láti máa send the text. Kò ń ṣe fíìmù tó máa bẹ̀rẹ̀ tó ò ní lè parí because ò ní mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ the next kínní, the next scene, ò ní mọ̀. One of those films tí mi ò lè speculate, tí mi ò lè predict, tó fún mi ní suspense, òun ni A Tribe Called Judah. Pẹ̀lú bó ṣe rẹ̀ mí, ṣe rí bí mo ṣe ń sọ̀rọ̀ pé mi ò mo sick. Èmi ò ní sọ pé mo strong, mo sick. But nígbà tí mo rí comment àwọn èèyàn, mo rí pé tí Fúnkẹ́ bá ṣe bí ẹ̀yin tẹ́ ẹ̀ kì í ka nǹkan, tẹ́ ẹ̀ kì í farabalẹ̀ watch nǹkan, tẹ́ ẹ̀ kì í ṣe deep thinker, tẹ́ ẹ̀ kì í meditate dáadáa, kò ní lè arrive at that kind of work of art. Kò ní lè arrive. You people should go and learn, have a listening skills. Ẹ lọ learn listening skills, communication and interpersonal skills. Ẹ try láti lọ cultivate reading culture, because most ẹni tí ò bá lè listen kò lè kàwé, kò lè kàwé. Intẹ́ fi ń lọ ọmọ yẹn, 1 billion tẹ́ fi lọ A Tribe Called Judah yẹn, ó kéré. Ẹ lọ, ẹ tú yáyá tú yàyà, ẹ lọ wo iṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn láti rìn, iṣẹ́ tí àwa yìí sọ wípé kínní, iṣẹ́ yẹn láti rìn sí i.
Mi ò fẹ́ mọ Fúnkẹ́ o, mi ò kò ṣe ti gbéraga o, torí ẹ̀yin wèrè kan tẹ̀lé máa ní ń gbé mọ́ra. Mi ń gbé mọ́ra for anything. Kódà gan, mo ti ráwọn nǹkan tó ní tó wọ̀ tèmi náà nínú ẹ̀, tèmi àmì tèmi náà ní tí mo nírú ẹ̀ gangan, tó bá wọ̀ tí bá rí báyìí, máa ní, "Ah, mo dẹ̀ láṣọ yìí o." Sókè má rò bóyá ìyà ń jẹ mí, bóyá mò ń gbé mọ́ra. Mi ì gbé mọ́ra, mi ò lówó tó, àmọ́ tí ilé oge mi tó mi jẹ bọ̀, ó ṣiṣẹ́ ọmọ ni. Ìwọ tó bá dẹ̀ mọ́ra ẹ lábíamọ, tó tọrọ ìgbéga, tó tọrọ kí ọmọ ẹ làlùyọ, bẹ́ẹ̀ mi ṣe tọrọ kọ́mọ mi làlùyọ, ṣí ẹ̀ ṣó yìí káwọn èèyàn túbọ̀ lọ wo ṣó yẹn, torí níjọ́ tí nǹkan ọmọ ẹ bá ṣe nǹkan re náà, ẹlòmíràn ló máa jáde fún báyìí láti sọ pé, "Ah, ọmọ ẹ káre, Fúnkẹ́ ṣe dáadáa, iṣẹ́ tó ṣe yẹtẹ̀ gan nìyẹn." Aláwọn kan ti gbé fóònù wá bí mo wú ṣe jáde ni iṣẹ́ tó ṣe yẹn. Ah, kudos. A Tribe Called Judah is a bomb, a bomb, is a bomb. Àyìnkẹ́ Gold òsùn kerosene aluta aluta mama kò sùn, ó ti ṣẹ̀mí lánàá, mi tẹ̀ ní bá sọ̀rọ̀ mi níta sí. Ẹ lọ wo show, ẹ lọ wo fíìmù yẹn o. Go and start watching A Tribe Called Judah, and I will continue to publicize, I will continue to advertise, I will continue to talk about that film until tó bá ti go round. Ìwọ tó lọ́mọ tọ́mọ ẹ ò like Naija film, àwọn ọmọ mi ò like Naija film, but nínú ọ̀yìn ọmọ mi obìnrin ké, nínú ọ̀yìn ọmọ mi ọkùnrin tí nǹkan ò tiẹ̀ kì í move, ó pàtẹ́wọ́, ó rẹ́rìn. Ah, Fúnkẹ́ Akíndélé, wo, ó kú oríire o. Èyí tó ṣe yìí o, mi ò wo fíìmù yẹn tó kù o, but èyí tó ṣe yìí, ó ti win heart mi. Bó o bá gbé ìgbẹ́ wá sí UK, màá lọ fowó mi wò ó. Ìgbẹ́ ni mo sọ. Kódà kó jẹ́ pé wọ́n wá lu wóróbo, wọ́n kàn wá lu aago pàgàngbàgàngbàgàngbàgàn, tó bá ti jẹ́ látọwọ́ Fúnkẹ́ Akíndélé, màá máa sọ, màá dẹ̀, torí o make me rántí, o make me appreciate iṣẹ́ tí mo lọ ṣe ní university, o make me rántí my days in university, o bring out the proper work of art. Wọ́n bá sọ wípé o ṣe fíìmù yẹn bí a literature student, tó dẹ̀ jẹ́ pé law ló ṣe, ó jẹ́ kí n rántí bàbá Wọlé Ṣóyínká. Ó ṣe iṣẹ́ yẹn bí ìgbà tí àwọn bàbá Wọlé Ṣóyínká ṣe tó ṣe Lion of Jewel, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, the Horse and the Kings, torí irú àwọn ìwé bàbá Wọlé Ṣóyínká yẹn ti bá ń kà, especially Horse and the King's Horseman, I mean Death and the King's Horseman, ó máa ń dàbẹ̀ ni pé mò ń fi ara mi, mò ń wo, mò ń ṣe, mò ń act fíìmù yẹn tí bá ń kàwé yẹn. Nígbà tí mo wá kàwé yẹn, tí mo tún wá ka Hope Eghagha, Death Not a Redeemer, tó fi satirize Wọlé Ṣóyínká, Death and the King's Horseman yìí tí Death Not a Redeemer yẹn, satire tó satire ni òun fi satirize Wọlé Ṣóyínká ni. Tí bá wá ka àwọn ìwé méjèèjì yẹn nígbà yẹn lọ́hùn, ó máa ń dàbẹ́ ni pé mo wà nínú ẹ̀, mo ń act. Ó gbé mi lọ sí level yẹn. Fúnkẹ́ Akíndélé gbé mi lọ sí level yẹn pẹ̀lú A Tribe Called Judah. Tó bá appreciate work of art, tó bá ti jẹ́ literature, tó bá love literature, you will love that. Wàá like iṣẹ́ yẹn. So pẹ̀lú bó ṣe rẹ̀ mí tó, ẹni bí mo ṣe ń sọ̀rọ̀ sí mú mi ì lè ṣe show ara mi o, bó ṣe rí show yẹn, gbogbo yín tí wọ́n bá ti wà l'Amẹ́ríkà, lọ wò ó, ká wá wò bóyá wàá ṣépè fún mi àbí wàá ṣàdúrà fún mi. Ó ti wà ní London, ó wà ní Lee Valley. Lee Valley lèmi ti lọ wò ó lánàá ní Edmonton, torí wọ́n ló wà ní Greenwich, but mi ò rí bẹ́ẹ̀. Mo lọ sí Lee Valley. Wọ́n ló máa wà ní Manchester. Gbogbo ẹ̀yin ará Manchester, ẹ bọ́ta kẹtètè á lọ máa ra ticket yín, torí inú ilé ò ní gbà yín, èrò pọ̀ lánàá. Ẹ bọ́ta, ẹ̀yin ará Manchester, ẹ̀yin ará London, ó wà ní Lee Valley ní Edmonton. Ẹ wò ó, ẹ lọ sí Odeon website. Kẹta bá ti lọ sí Odeon website ní I think right hand corner, tẹ bá ti click on that three icons, ẹ rí, ẹ click on, ẹ tẹ bá ti á gbé film jáde, ẹ click on the film, á wá sọ àwọn cinemas tẹ́ ti lè rí wò ní London, ní Manchester fún yín. Èló lèmi san? Mo book reclined seat mẹ́rin. I paid about £18 something per person, per head. Mo dẹ̀ book popcorn. Àdẹ̀gbà tá a débà, book oúnjẹ, àwọnú cinema. Tó bá lọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti lọ gbé lọ sí Telegram, ayé yín ò ní dáa, ẹ ní kúre, Ọlọ́run máa bá ṣe ọwọ́ yín jẹ́ ni. Kálọ́mọ yẹn ò tí ì make ẹnìkan dẹ̀ tún láyàláyà, ó tún sọ lórí platform mi pé owó lórí Telegram, iṣẹ́ tó o ṣe tó máa fún ẹ lọ́kàn balẹ̀, Ọlọ́run máa bàjẹ́ fún ẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ ṣe lórí Telegram, ẹ ní ṣoríire. But Funke Akindele will continue to make her money. But and watching it on Telegram is not as good as you going into the cinema and watching it on a very large screen. Then you will appreciate it. You appreciate the picture, everything about that film. Fantastic. No, mo àní seat yẹn, reclinable seat ni mo book fún. Meanwhile, please keep sharing this program, this particular show. I beg you in the name of God. Ìwọ tí gbogbo àwọn ọmọ ẹ máa ṣe rere láyé, tí mo dẹ̀ mọ̀ kó máa ṣe rere, ìwọ tó tọrọ àlùbáríkà irú ìtọ́mọ yìí ní fún ọmọ ẹ tó fẹ́ kí iṣẹ́ ọwọ́ ẹ̀ kó gbé dé ipò gíga, máa ṣí ẹ̀ show yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wo A Tribe Called Judah, ẹ lọ wò ó and you will not regret it. Ẹ káàárọ̀. Ẹ sọ fún mi pé kí n sọ̀rọ̀, ẹ rí pé mo sick, ẹ rí bí mo ṣe ń sọ̀rọ̀ sí mú, but kíní yẹn mi lè gbé sí ara ni. Inú mi ti mo ti love film náà jù, ó gbé mi padà sí yunifásitì. Ire o, ẹ káàárọ̀.